Inú fídíò yìí ni Bàbá Ìjẹ̀ṣà ti ń fi ẹ̀mí ìmoore hàn sí Adẹ́dàá Aṣẹ̀dá Adániwáyé tó dá a sáyé. Bàbá Ìjẹ̀ṣà wọ́n ní ìgbà àkọ́kọ́ rèé táwọn rin irú ìrìn àjò báyìí pẹ̀lú ìyàwó àwọn, mọ̀lẹ́bí àwọn, ìdílé àwọn. Wọ́n á ṣàlàyé ẹ̀ wípé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó lẹ́mìí, tó lásìkò, tó fi àsìkò yìí de àwọn. Wọn ò ṣàì sọ tìfẹ́tìfẹ́ lọ́wọ́ ìyàwó wọn pẹ̀lú pé àwọn dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìrìn àjò yẹn ńlá rinrin. Ìyẹn ìrìn àjò tí wọ́n lọ sí ìlú Ilé-Ifẹ̀ lọ́dọ̀ Ọọ̀ni Ilé-Ifẹ̀. Nígbà tí wọ́n ń padà bọ̀, òun ni wọ́n ń ṣàfihàn yìí, wọ́n ń gbókọ̀ Ọlọ́run Ọba ga. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ó jẹ́ ohun tó tún ń lọ lásìkò yìí lójú òpó ayélujára táwọn èèyàn ń gbé pò yẹnu. Kì í tún ṣèròyìn mọ́, ṣùgbọ́n ìròyìn tún ní fẹ́ni tí ò bá tí ì gbọ́ wípé Ọọ̀ni tí Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì, wọ́n gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ọ̀bọ̀kún ọlọ́yẹ́ fún òǹṣèré tíátà àti adẹ́rìn-pẹ̀kẹ́ òṣónú ní Bàbá Ìjẹ̀ṣà lásìkò tí wọ́n ṣàbẹ̀wò sí Ọọ̀ni táwọn àtìyàwó wọn Lumini. Nígbà tí wọ́n ṣèyí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bọ́ sójú òpó ayélujára pé èyí tilẹ̀ dá o. Nínú ẹ̀ náà, nígbà tí wọ́n gbọ́kọ̀ fún wọn, wọ́n múnú wọn dùn. Ṣùgbọ́n kò pẹ́ ni ìròyìn tún jáde pé Ọọ̀ni Ilé-Ifẹ̀ fi wọ́n joyè. Mo tiẹ̀ gbàgbé orúkọ oyè tán pé, ṣùgbọ́n tèmi tí ń tòótọ́ láìpẹ́ yìí la tún ń gbọ́ wípé láti ààfin Ọọ̀ni tí Ilé-Ifẹ̀, agbẹnusọ bàbá Moses Ọláfárẹ́, wọ́n jáde, wọ́n sì ti sọ̀rọ̀ pé kò sí ní tó jọ ọ́. Lóòótọ́ wọ́n gbọ́kọ̀ fún Bàbá Ìjẹ̀ṣà, ṣùgbọ́n pé wọ́n fi wọ́n joyè yẹn hàn, àti wípé bóun náà ṣe fi wọ́n joyè, ṣé bá ṣe ń fi wọ́n fi ní joyè nìyẹn. Ìyẹn jẹ́ ní tí ìròyìn sọ. Èmi kàn ní kí n mú wá sójú amóhùnmáwòrán yín ni. Wọ́n ní kò sí ní tó jọ tó lóyè dé. Bákan náà, ọ̀kan nínú àwọn tó wà láàfin tí ò fẹ́ kẹ́nikẹ́ni ó mọ òun, tí ò sì fowókọ rẹ̀ léde, òun náà ṣàlàyé pé kò sí ní tó jọ lóòótọ́. Wọ́n ní kábíyèsí gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ fún wọn lásìkò tán wá tó ń tìyàwó wọn láti wá kí Ọọ̀ni, láti gbọ́mọ wá náà pẹ̀lú. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ náà, wọ́n ní kò sí ní tó jọ yẹn o. Àmọ́ ní tèmi wá rò rèé, ó ṣeé ṣe bóyá nínú ọ̀rọ̀ àpárá kan tí wọ́n ń dá lọ́hùn-ún, bóyá gbólóhùn yẹn jáde. Ẹ mọ̀, èèyàn lè máa bára ẹni ṣeré ṣàwàdà pé à kódà tó dẹ̀ jẹ́ wípé ẹni yẹn kàn lè fi dápàrá kó tó fi sọ lójú òpó ayélujára. Ó lè jò ní Bàbá Ìjẹ̀ṣà kàn wò pé ẹ́ yẹn ń gbé jáde ní Instagram kí n tó fi pẹ́pẹ́ wọn tọ̀. Èyí ó wò jẹ́ ọ̀rọ̀ ti jáde láti ààfin Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì báyìí. Ìyẹn ni ọ́pdéètì tí mo tún ní mú wá fún yín o lásìkò yìí. Kódà Bàbá Ìjẹ̀ṣà wọ́n sọ ọ̀rọ̀ kan nígbà tí wọ́n kúrò lọ́dọ̀ Ọọ̀ni Ilé-Ifẹ̀. Kí sì ní gbólóhùn ọ̀rọ̀ náà? Nínú ọkọ̀ ni wọ́n ti sọ. Màá fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ o, kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ ohun tí wọ́n sọ nínú fídíò yìí. Ẹ ṣeun o, ẹ̀yin èèyàn wa. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba jàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì: Àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited, ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kí ẹ download, kí ẹ share, kí ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bembeyeke TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.